Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Afáwa tí wọ́n ti lọ, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Bisimilahi wallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Gbogbo àwọn jama wa, àwọn Buhari Foundation, àwọn obìnrin wa, àwọn gbogbo àtẹ̀ntì mọ̀lójú ọ̀nà àtẹ̀ntì ní wọ́n kìíní kejì oníjẹ́ wọlé wa. Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر، فصل لربك وانهر، إن شانئك هو الأبتر.
Fasalli li rabbika wanhar. Bíbẹ̀.
فصل لربك وانهر، إن شانئك هو الأبتر. آمين.
Ọ̀rọ̀ wa lónìí kò ní pọ̀.
الله.
Bàbá aṣíàmọ̀ Alhaji wọ ẹlẹ́kẹ́ ẹni insha Allah.
إن شاء الله.
Sábàkà ni bàbá máa gẹ̀lẹ́ àrùn bàbá yìí bí ìbá sí.
Allah.
Ọlọ́run ò ní jọ da fún kòrò.
الله.
Kò ní yẹ kòrò, ayé kòrò ò ní da.
إيه إيه.
Ọlọ́run kọ́ bá wa lé lọ. Ọlọ́run yẹn tí ọba ti dà láàyè báyìí, Ọlọ́run yẹn tí ọba ti dà láàyè.
إيه.
Sàmánù wa Alhaji wọ ẹlẹ́kẹ́, wọ́n ní àwọn fẹ́ ká máa tayọ aago 9:30.
لا إله إلا الله.
So níta náà bá ní a máa rí tago 9:30 fi ń lù, ó yẹ ká máa ní táìmù.
الله أكبر.
Gbogbo yẹn kí sàmánù community wa ni wọ́n bọ̀ wá.
الله.
Ẹ máa sí àwa bẹ, sí àwa bẹ. Ọlọ́run ní ẹ fẹ́ tó bá wù yín nú àwọn obìnrin. Ọ̀rọ̀ wa lálẹ́ yìí, òun ni ìníyàwó láì so yìí.
الله أكبر.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rú ẹ̀, bẹ́ẹ̀ bá ní bẹ́ẹ̀ bá wàá mú lọ́dọ̀ bàbá rẹ̀ àti ìyá rẹ̀ padà ní pé ẹ bá ń ṣe bí wọ́n ti ṣe é kó lè rí bó ti yẹ kó rí. Ẹ fẹ́ yàwó, ẹ má fẹ́ fẹ́ kúfẹ́.
الله.
Ẹ níyàwó, ẹ má ní nìkúni.
إيه.
Èmi tọrọ tèmi yàyà tókótó, wọ́n sì fi fún mi.
الله.
Ọlọ́ba kẹ́ bàbá ìyàwó mi.
إيه. آمين.
Kẹ́mi ìyá ìyàwó mi ogun.
آمين.
Mọ tọrọ, Ọlọ́run ló tún ẹ wàhálà tí mo ṣe kí n tó rọ́mọ òun.
الله. إيه. Ọlọ́run o.
Nǹkan wí, ó ní rárá o, mo lè fẹ́ yàn àfa o. Mo ní nǹkan dé àwọn gẹ́gẹ́rẹ́ wọ́n ba nǹkan jẹ́. Ó lóun ò lè fẹ́ yàn àfa. Mo ní à ọmọ kí wọ́n là jẹ́ àgbàlẹ̀ mi, kọ́dà ewé lásán ń wọ̀n mọ́ lọ, èmi ọmọ kankan sí kọ́lọ́n tó wá pé ọgbà tèmi kí n tó fẹ́ nǹkan mi.
Allah.
Mo lọ́ọ́ tọrọ ni. Ńgbà wa ti kéńké lọ́dọ̀ àwọn bàbá wa làájì àgbà pé gbogbo ẹni ó fẹ́ yàwó tí ò so yìgì ẹ̀, ìyàwó rédèrèdè, ọmọ jákujáku sì ni wọ́n bí.
La ilaha illallah.
إيه.
Ẹ̀rí yàrá Sókótó ní oṣù jẹ́ ní. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá wí.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الناس اتقوا ربكم.
يا أيها الناس اتقوا ربكم.
Ọlọ́run lẹ́yìn èèyàn, ẹ páyà Ọlọ́run ọba yín o. Ọba tó dá yín tẹ́ ẹ̀ tiẹ̀ bàbá tó fẹ́ dá yín, ẹ dín lè bára yín lẹ́dàá, ẹ bẹ̀rù Ọlọ́run ọba náà.
الذي خلقكم من نفس واحدة.
Ọba tá a rí ẹ páyà yẹn lọ́ba tó dá yín látara ẹ̀mí kan ṣoṣo, ẹ̀mí kan ṣoṣo òun là nẹ́bí Adam adá yín látara ẹ̀, ọba àdìní ẹ bẹ̀rù.
وخلق منها زوجها.
Ọlọ́run tó wá fàyọ lára nẹ́bí Ádámà, kí Ọlọ́run fàyọ ọfàyà ńlá wa Hawa. Ọlọ́run fàyọ láti fata hausi níbi ribs ní eegun wàwá tẹ̀ máa ka mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ bá ń pa ẹran léyà tẹ̀ fẹ́ ha níbi eegun ni ọwọ́ ajẹ́ ìtọ́wọ́nú ẹ̀. Wọ́n ń pe eegun náà ní òsèírì.
Nbẹ̀rẹ̀ lọ́run ti dá yàrá wa Hawa ní ha anabi Adam.
وبث منهما رجالا كثيرا ونساء.
Ọlọ́run amúyá yìí lára kíní kejì wọn, ọkùnrin tiẹ̀tiẹ̀, obìnrin tiẹ̀tiẹ̀, láfi kọ́ ayé lónìí látó fi kó lọ di sí báyìí.
واتقوا الله.
Ẹ wá bẹ̀rù Ọlọ́run, ẹ páyà Ọlọ́run.
تساءلون به.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Alájì ẹlẹ́gẹ́ àfa ńlá tẹ̀ gbà Ọlọ́run, ẹ wá páyà ẹ̀mí Ọlọ́run ọba tó ti pé ẹ máa fi bẹ̀rẹ̀ ayé pé dàkú fọlọ́run bí ọ àní fún mi ní kírẹ́dìtì, fún mi ní ìṣẹ́jú 2, ọ̀rọ̀ yìí wà important, mo fẹ́ bẹ́ẹ̀ ni sọ kọ́ káàdì mi ti wá tán. Ọlọ́run tẹ́ ẹ máa fi gbà kan lọ́wọ́ ara yín, ẹ bẹ̀rù èmi Ọlọ́run náà. Wal arhama, ẹ wá bẹ̀rù okùn bí, okùn bí, ẹ má jẹ ọjà o. Ẹni ọba tọwọ́ ẹ̀ já, ẹ dára wájú Ọlọ́run gbà kíá. Ẹbí yín, ẹ páyọ Ọlọ́run lórí ẹbí yín, ẹ jẹ̀bi yín ọ̀dà rẹ̀. Kọ́dà bẹ́ẹ̀bì rẹ̀ ọba fẹ́ ọ, máa fẹ́ wọn. Ẹ wò fi Ọlọ́run. Bẹ́ẹ̀bì rẹ̀ bá wọ́n bá lé ọ, wọ́n máa súnmọ́ wọn. Ọlọ́run má jẹ́ ọtọwọ́ rẹ̀ dàrú. Ẹlẹ́mìí ní pẹ́kẹ́ bí ó tó fọ́, bẹ́ẹ̀ náà láyé ìwé ó sì fọ́jú àlìkìyàmọ́.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹ páyà èmi Ọlọ́run, ẹ páyà okùn bí èmi Ọlọ́run tẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ayé, tẹ́ ẹ fi gbàgbọ́ lọ́wọ́ ara yín, ẹ bẹ̀rù mi o. Ìyà èmi Ọlọ́run ọ̀dà o. Èmi Ọlọ́run mo burú o. Ta ni sọ fún mi pé ọ̀la Ọlọ́run ò sí? Ta ló sọ fún mi? Ó burú títí ìtúsọ náà Kùránì pé wa'lamu anna Allaha shadidul iqabi. Ẹ lọ́ọ́ mọ̀ anna Allaha, pé dáadáa jù wọn Ọlọ́run shadidul iqabi. Owó stubborn lẹ́tí bí ìyá jẹ̀yàn wọ́n wá jókòó bí ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́. Ta ló sọ báwọn kankan rò lọ́lọ́run. Bẹ́ẹ̀ bá wá fẹ́ra yín, ẹ wá gbọ́nà tá a fi gbà fẹ́yàwó. Ẹni ó bímọ láì ṣe pé wọ́n so yìgì tẹ́ ẹ kàn ń wá yín mọ́bì kan tẹ́ ẹ bímọ ọmọ sinna lẹ́bí.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹ̀yin tẹ́ ẹ bímọ, ìyá ọ̀yọ̀dá, bàbá ọ̀yọ̀dá, ọmọ lọ bí mẹ́jọ, àwọn akẹ́ ayọ̀ lọ bẹ̀ wọ́n. Gbogbo mẹ́jọ ọjọ́ tẹ́ ẹ bí, wèrè lẹ́bí, ọmọ kọ́.
واتقوا الله الذي تساءلون به والأرحام.
Ẹ wọ́n lọ ọ̀yẹ́jú ẹ̀ ọlọ́jẹ́.
كنا في آخر الزمان.
Ohun yẹn ga.
كنا كنا في آخر الزمان.
Ọ̀gá. Ó ìga náà. Kunna fi àkírí. La ilaha illa.
كنا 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 في آخر الزمان.
Ó ìga. Bẹ́ẹ̀ bá sì ra fìlà ń jọ mi, èyí tó ṣe déédéé rí yín ni ẹ máa rà. Èyí táwọn etí yín wá kákùn tí fìlà ń tẹ etí yìí kò dáa rárá. Kunna fi àkírí zamani, ẹ̀yin jàmbá yẹn ní wá gbọ́n mi kó ní Allahu Akbar.
Allahu Akbar.
A ti ń bẹ́ nù ìgbẹ̀yìn ayé báyìí, alájẹ ẹlẹ́gẹ́, à ń bẹ́ nù ìgbẹ̀yìn ayé. Bẹ́ẹ̀ bá kó tí ń ṣẹlẹ̀ nù ayé, à ń bẹ́ nù ìgbẹ̀yìn ayé báyìí.
لا ينفع فيه وعظ زنا.
Sórí tó bá ti kí bọ́nu ìwà yìí máa dé.
لا ينفع فيه وعظ زنا.
La yanfa'u fi wa'z La yanfa'u fihi wa'zu zina. Ẹ̀rí inú gbẹ̀yìn ayé tá a wá wà yìí, wá sísì náà wà wúlò mọ́. Wọ́n ti ṣe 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 ààyè lé wọn kiri.
لا ينفع فيه وعظ الزنا.
La yanfa'u fihi wa'zu zina.
لا ينفع فيه وعظ الزنا.
Inú gbẹ̀yìn ayé tá a wà fà láti ẹ̀gbá wá sísì náà wà wúlò fàyè mọ́. Ẹ wùjọ́ táwọn bàbá àgbàlagbà ti ṣe ẹ má ṣe sì ná ẹ à ń ṣe sí náà ni ọ̀nà wo lágbà wájú Ọlọ́run báyìí. Yẹ̀pẹ̀ wọn lọ wò lówó ẹlòmí àgbà tó ń wọn mọ́lẹ̀ òun ní bẹ́ẹ̀ ní ìyàwó ilé ẹni. Ẹlòmí gbọ́kọ̀ mi ò sí dáadáa ni ẹ̀dá kúkẹ́lẹ́ wà fún mi tọkọ mi tọ́lọ́wọ́ fi sí rẹ̀ sí mi wàláyé àfa sí ìyàwó sí rẹ̀ ni. Mi bá wá ń jẹun àfa àzáfi bí àwọn bá dàbí orílẹ̀ yẹ báyìí ẹni tí bá ń wò báyìí bá lóun wò gángan àfa àzáfi ní ẹ wà àfa àfa kọ́ bá wọn ṣe kọ́kọ́ àwọn fẹ́ràn àwọn àfa yí padà.
إن الزنا دين فإن أخرجت كان الوفاء من أهل بيتك فاعلم.
Bó ti rí nu.
من زان ما زال يزني به ولو بجداره. إن كنت يا أسى اللبيب فاعلم أوفوا تخاف نساؤكم عن محرم
La ilaha illa.
وتجنبا
Ẹ̀yin jàmáà.
وتجنبا.
Ẹ̀yin jàmáà ẹni Allahu Akbar.
Allahu Akbar.
Ọ̀rọ̀ tá a fà jẹ́ tí mo bí ń wí a sì ní tayọ aago 9:30 a sì fẹ́ kárìn díẹ̀ nú ọ̀rọ̀ yìí.
أوفوا تخاف نساؤكم عن محرم فتجنبا ما لا يليق بمسلم.
Bọ́ọ̀ bá ya kàtàǹkìrì ọlọ́mọ rẹ orílẹ̀ ìwé lọ. Wọ́n á lè lò lókù ọ̀làwọn mẹ́rẹ̀ẹ́ta náà lọ ọlọ́run ò tí bọ́ ọ́dá sí rí 100,000 náà ni ó yẹjú gbogbo ẹ̀. Wọ́n á kọ́ 100,000 rí ọ lọ́wọ́ ọ̀tá san padà bí sì ná ti rí nu.
كان الوفاء من أهل بيتك فاعلم. كان الوفاء من أهل بيتك فاعلم.
Àfà.
ولا ينفع في الأمر بالمعروف.
Ìgbẹ̀yìn ayé ta wà nú ẹ̀ nínú wá àtijọ́ tó wúlò ń bẹ̀ máa ń jẹ́ ẹ̀ máa ṣe dáadáa ẹ̀ máa ṣe rere kò wúlò ń bẹ̀ mọ́. Bá a ti ń gbọ́ wá tá à ń lọ àsàlátù tá à ń lọ gbogbo ẹ̀ tó kọ́dà àsàlátù òkùnkùn bá àsàlátù àfà Chris Jack. Ẹ̀ màsàlátù àfà Chris Jack tí wọ́n máa gbé gorodóòmù kalẹ̀ ń jọ̀hún tó wó kùnú ẹ̀ bí wọ́n gbàdé mu kalẹ̀ níṣẹ́ owó òsì ń bẹ̀ mọ́.
لنا ما تدعون بغير حق.
Tọ́.
إذا ميز الصحاي من المراد عرفت حقنا فجهلتموه.
Ìtọ́jà nǹkan rú nìyẹn.
عرفت حقنا فجهلتموه. عرفت حقنا فجهلتموه.
Kí ni ẹ̀ ń dà wọ́n láàmú bẹ́ẹ̀ tí ń náwó báyà ọmọ tẹ́ ń fi ni. Àfa ọlọ́jẹ̀.
عرفت حقنا فجهلتموه.
Àfa ọlọ́jẹ̀.
ولا ينفع فيه نهي عن المنكر.
Bẹ́ẹ̀ bá ń dọ́mọ̀ olóhùn àní lọ́dún dànù lọ.
ولا ينفع فيه نهي عن المنكر.
Bí wàá sí ẹsẹ̀ rere ò tí wàá wẹ́ wúlò mọ́ nígbẹ̀yìn ayé bẹ́ẹ̀ náà ni à ntọ́ka kọ ẹ má ṣe náà yà á lè mú kárí ntọ́ka kọ ntí wò ní gbà wọ́n fi lọ́mọ nìkejì òun náà wúlò mọ́ láyé ntá nígbà náà fi ń gbẹlú mí ntá nígbà á sì fi ń lọ́mọ nìkejì wa. Ẹ wo jẹ́ wọ́n ti ń wá sí ẹ bọ̀ ẹ wo jẹ́ ọkùnrin àlọ́ tó ń pariwo ẹ kò wúlò.
لأن رجالنا ونساءنا.
Torí pé ọkùnrin wa, obìnrin wa.
لا يستحيون بالزنا.
Bẹ́ẹ̀ bá ti ń gbé sínú ilé bẹ́ẹ̀ ni bàbá sí ilé, àwọn máa ń jòkó lé àwọn tákìtì lérí ẹ̀ ni, àbíkọ́ máa gbé sínú ilé bẹ́ẹ̀ ni owó náà jẹ̀mọ́ sá da tí wọ́n fi rà á. Náà.
لأن رجالنا ونساءنا لا يستحيون بالزنا.
Torí pé ọkùnrin wa, obìnrin wa, èmi àtiwọ́, àwọn àtòun, la yastahiyuna bizina, àtijú sìnà ṣiṣẹ́ mọ́. Ìyàwó inú ilé ò tijú sìnà kòrónjẹ ẹni jẹ lára ọkọ ẹ, ó sì wàá bẹ Ọlọ́run kọ́ wá kẹ́ni kan máa ta yọ lọ bẹ bàbá rẹ ẹ bá ń fún mi ní ìka kí n máa ta kẹ́ni kan kí n máa rówó bẹ̀ kí n máa fi jẹun. Òun náà gbégbá sìnà bẹ́ẹ̀ ni. Ẹ lọ eléyìí ibú ti jáde ṣe máa bọ̀ ọkọ lélẹ́rìí ibú. Àwọn ọkọ náà, àwa náà jáde lọ, kò sí ní tá a wá lọ, obìnrin là ń lọ kí mọ́lẹ̀. Gbogbo wa yẹnyẹn, àwa ti jù sí lẹ́sìn mọ́.
ولا يبالون بفعله.
Wala yubaluna.
بفعله.
Gbogbo àgbákò tí wọ́n bẹ lára sìnà, wala yubalu àkíyà wàláì sìnà lẹ́nu méjì ọ̀rọ̀ lùmọ́gùn ó kú láyé. Àwọn tó bá ń bí ní kọ́ńkọ́ ọ̀rọ̀ kọ́ àwọn ọmọ pé mọ́gùn lọ́pàá àárà àdúgbò ọmọ kàṣà jẹ́jẹ́ ní sì máa lọ eré omi ló ti lọ sàgbákò. Àwa kan tí bẹ́ńkì sìnà à ń sin lọ́nà ni.
حتى إجماع المرأة المرضعة.
Ẹ̀rí àbẹ̀rù sinimá dépò pé obìnrin ti ń fọmọ lọ́yẹ̀ lọ́wọ́, ọmọ adama ti tó ń ba sí sinna, ọmọ ń sìn màmí àní mùsùlùmí ṣe ń gbàdé ọ̀dákẹ́ náà wọ́n àfà wọ́n sì wọ́n jẹ ìyá ń jẹkújẹ ní ọmọ sì ń sunkún bẹ́ẹ̀ ni obìnrin ti ń fọmọ lọ́yẹ̀.
وهي القلة عند أهل الشرعية.
Kí ló tó wá wí?
ثم لا يبالون بالأريان.
Kódà ìmáàrin o àfọ ọlọ́jẹ́ ìmáàrin o nú ayé lónìí nígbà tí gbẹ̀yìn ayé dé àkíyà kárí òun nú ayé níbi ó ti di fashion.
بثديهن ودبرهن.
Obìnrin rìn láyé níbi wọ́n sì fọyín alẹ̀. Ọmọ mi lọ léwu yóò sì túbọ̀ tí nìyà yín, ó tún ti yà yín, ó tún ti yà yín. Nípò ọ̀yẹ̀ lásán ló kù dáa rí wọ́n ti yọ̀pọ̀ rẹ̀ bóde wọn ò kíá wọ́n ń pè ẹ̀wọ̀n tẹ́ bá kú. Ẹ dákun, lẹ́kṣọ́rà wo ni ó rí yín náà tí ò ní pé ó ní problem wá pass àmọ́ gbọ́dọ̀ rí mi. Ẹ̀ ń jẹ́mọ́ ẹ̀yin ní ẹ̀rú o. Èèyàn yọ ọ̀gá bóde gàràgà báyìí, ẹnu eré ẹnìkan ló níwájú lẹ́kṣọ́rà tí èsì ti pé lẹ́kṣọ́rà impotent ni lẹ́kṣọ́rà is not impotent. Òkóbókọ́ bó la wá ń lọ.
ودبرهن.
Bẹ́ẹ̀ náà wọ́n yọ̀ dílẹ̀, wọ́n yọ̀ dílẹ̀ láyé lónìí. Nígbà yẹn rán sọ títí àfáyà yẹn gbogbo tó wá là láti ẹsẹ̀ títí ó fi wá dé bí báyìí, kí ló wá ṣẹ́kù. Naam.
أو أن تلبس المرأة ثوبا رقيقا شفافا.
Obìnrin wọ aṣọ lóde òní, àwọn aṣọ tí ó da aṣọ tá a gbọ́dọ̀ rí láàárọ̀ mẹ́rin. Òun ló kù àwọn obìnrin ń wọ̀ láyé lónìí, àwọn aṣọ tó fi gbogbo bó ti ṣe tó wọ́n wá rán báyà rẹ̀ ṣe tó, wọ́n rán aṣọ yẹn dípò pé láì dípò bọ́ sọ́ọ́lẹ̀ ọba dàmọ̀ mọ́ báyà rẹ̀ ṣe tó, wọ́n rán tó fún gbogbo ṣépù ara ẹ̀ ló gbé jáde bó la ń lọ.
ينصف لونها وبرنا.
Obìnrin wọṣọ lóde òní tó ti pé òun ni nẹ́ẹ̀tì nẹ́ẹ̀tì, kéèyàn wọ nẹ́ẹ̀tì. Ẹ wo lápèjúwe tó ọba máa tán pè nẹ́ẹ̀tì, ẹ wo kàǹkà aláwọ̀n tá a fi wẹ̀ wò, kéèyàn wá rárá sọ wá wò títí tá a fi wá mọ bó ní kọ́lọ̀ ara rẹ̀ ṣe rí nínú aṣọ sẹ́ni pé ìgbẹ̀yìn ayé dé.
وأما مادتنا في اليوم.
Ọ̀rọ̀ bọ̀ mi yìí ni àmọ́ má dàkúnà ní yẹ́wù mi ẹ̀kọ́ wa lónìí.
التز
Ń gbọ́ orin tó ń kọ́ ni
إن النساء شياطين خلقنا لنا نعوذ بالله من شر الشياطين.
Dákun, mo fẹ́ tún gbọ́.
إن النساء شياطين خلقنا لنا نعوذ بالله من شر الشياطين. إن النساء شياطين خلقنا لنا.
Bẹ́ẹ̀ni. Àbí tiẹ̀ ní o fa network ni ẹ̀ ń gbọ́.
إن النساء شياطين خلقنا لنا. إن النساء شياطين خلقنا لنا.
Bẹ́ẹ̀ni.
نعوذ بالله من شر الشياطين.
Ẹ̀ ń gbọ́ àbọ̀ lọ́jẹ̀.
وأما لمادتنا في اليوم.
Ìjọ kìíní, ìjọ kejì, ìjọ kẹta, 30 ọjọ́ kejì, ìfi wá ń pé oṣù 9, ìwọ náà sarajọ pé ah, kò tiẹ̀ wá sí bábá yìí wọ́n tó wá gbé o. Àmọ́ ọmọ yẹn ń wọ́n á pè wà lájà láìbọ́lọ̀ ti kọ́ ni kí lọ́kọ́.
فكل
Ọmọ kó sùn wọ́n gbé wọ ọ̀kẹ́ márùn-ún, àmọ́ olówó tẹ́ tọ́jú ọmọ. Wọn á gbé gbà náà, ìyàwó wa ń kì í gbogbo ọ̀gálọ́gọ̀ bí èdè bí ètí bú làálàá kọ́ eré ikú ló ń ṣe wò.
فكل ولد الزنا.
Aláwọ̀ alájà náà lẹ́yìn àwọn náà rẹ́rìn. Náà.
فكل ولد الزنا.
Gbogbo ọmọ sìnà, gbogbo ọmọ sìnà, àfẹlẹ́gẹ́, gbogbo ọmọ sìnà.
هم أبناء الأعراف.
Ìjọ àṣàhábù àràfù ni wọn ò ní wọná, wọn ò sì ní wà lìjẹ́nà yé ibi tí wọ́n wà ní ọ báàdì, ó tún fẹ́ báàdì jìnnà lọ.
بين النار والجنة.
Àràfù dáwà wí ń bẹ láàrin iná àtàlìjẹ́nà. Ọlọ́run tẹ̀lé jẹ́ àmọ́ bẹ̀bẹ̀ lé àwọn.
آمين. آمين.
Ọ̀dọ̀ wọ̀nyí, ẹ̀yin ọ̀dọ́ wa, ẹ̀yin ọ̀dọ́, ẹni ó ṣe pé aláyà ló wọ́n fẹ́ sátọ̀rọ̀ ẹ̀ nákáyà tó di tiẹ̀, ẹni ó ṣe pé ẹ̀yìn làgbákò tiẹ̀ sátọ̀rọ̀ ẹ̀ náà kò gbọdọ̀ rẹ̀ yọ̀dà kúlọ̀ ní ẹ̀mẹ́ta wọn ní ayọ̀ ẹ̀yìn ẹlẹ́yìn ní gbèrà ẹni ó jòkó tì ní pé ẹ ṣe ẹlẹ́kẹ̀ẹ́fà nù. Ẹ sá so yìgì, ẹ so yìgì kẹ tó fẹ́ mọ kẹ bá ní bímọ rí kẹ lè bímọ tí ọmọ jọmọ lọ́dọ̀ Ọlọ́run. Àfẹlẹ kẹ ni àwọn máa pẹ́ ma wọn ní wákàtí kan náà ní ká máa.
الله.
الله.
Yẹn sẹ wo wákàtí kan wá kó bí ìṣẹ́jú mọ́yà á sì ní tayọ.
إن شاء الله.
شاء الله.
Kẹ́ bá lè tètè máa délé. Ọlọ́run.
الله.
الله.
Ọba tó ṣe pé la ilaha illallah.
الله.
الله.
Bẹ́ẹ̀ bá dákọ̀ rẹ̀, inú rẹ̀ yóò sì máa dùn.
الله.
الله أكبر.
الله.
Ọba tẹ́ bá dákọ̀ rẹ̀, inú rẹ̀ yóò sì máa dùn.
يجيب ويهلو كلما كل اسمه.
Mìíràn.
ميرا وتأتاه النفوس بذكراه. والله في الأرض والله في السماء والله ما أعلى السناء وأشياه.
La ilaha illallah. Ń bọ̀, ń bọ̀.
آنك الله.
Ń bọ̀. Ọlọ́run.
الله.
Gbogbo wa la jókòó, kọ́dà táwọn ara wa tá a jọ máa jókòó báyìí tí ìdíwọ́ kíní kejì ọ̀jẹ̀ wọn wá talẹ̀ yìí, abẹ́ ní Ọlọ́run.
الله.
Mọ̀jẹ̀ àgbáyé ìnira Ọlọ́run.
آمين.
Ẹni ọ̀jẹ̀ gbèsè nu wa yọ, Ọlọ́run bá wa san.
آمين.
Èyí táwa náà jẹra wa, Ọlọ́run bá wa san.
آمين.
Ẹ̀yin àgbàlagbà, Àdàgbàlagbà yọwọ́ kọ́wọ́, Ọlọ́run ò ní fi inú ọ̀rọ̀ yín.
Àmín.
Àràsí Ọlọ́run máa bá yín.
Àmín.
Ọba tó ṣe yín bó ti ṣe yín ni ó ti máa ṣàánú yín.
Àmín.
Àmín.
Gbogbo àwọn ọmọ wẹrẹ, àwọn ọ̀dọ́, àwọn obìnrin, ìtọ́lọ̀ bá ṣe fẹ́yìn obìnrin lóore, ṣe fáwọn náà.
Àmín.
Tó bá ṣe fáwọn ọkùnrin lóore, ó ṣe fẹ́yìn náà.
Àmín.
Àwọn tá à ń bẹnu bí ẹ̀yin tẹ̀ ń bẹ́ ń ta orí Ọlọ́run ò ní fún wa.
Àmín.
Iná àtọ̀ iná.
بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر.
Ọmọ iléèwé tí ń bẹ láàrin wa ní, ọmọ ilékéwú tí ń bẹ láàrin wa ní, ọmọ ìkọ́sẹ́ tí ń bẹ láàrin wa ní, oníṣòwò tí ń bẹ láàrin wa ní, gbogbo ojúkọ̀ rẹ̀ bí tí kálukú ń bá àrí tọrọ kọ́bọ̀ tó pé ibi tẹ́mi náà fẹ́ máa rìn ní, Ọlọ́run fún àlùbáríkà sí wa.
Àmín.
Gbogbo àwọn ọmọ ìyá wa lókè òkun pátá nílùú òyìnbó, ọbẹ̀ ìlú Ọlárẹ̀wájú Sàràfà, Ederi Liman, gbogbo wọn pátá, Ismaila Kago ni àwọn obìnrin inú wọn, Alájà Rashida, Alájà Sharifa, gbogbo wọn wọn sá pọ̀ lọ bẹ́ẹ̀. Tabadé àmàkà wọn àtàyọ wákàtí kan. Gbogbo wọn lọ́mọ sábà wá sórí ẹ̀ fún wọn.
Àmín.
A Túnjí Ṣítù Misibawu mi nù ni olóhùn gbádùn àbájẹ́ tó wọn bí wọn làwọn fún ọ ní 10,000 naira.
Allahu akbar.
Yóò sì san sọ ibù léhìá ní inú bọ̀ rẹ̀ tó ní láti gbà yìí, ọ̀rẹ́ mi ni.
Allahu Akbar.
Wàláyé yóò san. Ó kọ àdúgbò tá a ti lè wá sílé kó yìí ti jẹ́ ọ̀tọ̀, ọmọ ọ̀tọ̀ ni, àmọ́ Amẹ́ríkà ní gbé látijọ́ yìí, àfáà ni ọba rí. Ó lóun gbádùn rẹ̀ kó wà lórí láyé òun fún 10,000 naira. Wọ́n làwọn tí máa ṣe ni ẹ̀dá bá dúró, Ọlọ́run àṣìṣe dáadáa fún ní tiẹ̀ ń béèrè ọ̀rọ̀ kan ní bàtà wà rédíò yàyọ̀ gbọ́ òun bẹ́ẹ̀ léwe. Mo bí àfẹ́ wa Islam, mo ní kọ́dà kò ìjó nínú àwọn àfáà tó ti lọ àtàwọn ìdá ń lò lọ́wọ́ yìí, táwọn àfáà ńlá látà ti lọ àtàwọn ìdá ń lò lọ́wọ́ yìí, ìjọ rẹ nìkan tọ́ra mọ́tò fọmọ kíwò ẹ̀ ẹwà Islam ní kò sí mọ́lọ́dà ẹlẹ́ẹ̀kejì. Àwọn ọmọ kéwù tá à ń kó kí wọn ni wọ́n ń lo kádàrá wa ni, àbáwọ̀ là ń lo tiwọn. Ẹwà Islam ní àwọn ni wọ́n ń lo tiwa. Ta ló jẹ́ wọn mọ èmi nìyí? Alájí àgbà ni èmi ní ń lo tiwọn, inú tiwọn mo ti bu.
Allah. Insha Allah.
Mọ́nítọ̀ yàrá tó kó kò rí àfa àtọ̀ra mọ́tò, ó ní kọ́ra kò sí àfa àtọ̀ra kẹ̀kẹ́.
Ilé ńkọ́?
Ọ wàrà àfa náà tó wá kọ́lé fún ọmọ kí ó ní àá ọmọ kí ó ní ọ̀yà kọ́lé fàáfà, ó ní kọ́ra òun bẹ lọ́wọ́ bó ti jókòó yìí kọ́ra mọ́sà bùrú tó ń kọ́lé Alájí àgbà.
Láì ní tún kàn.
Ó ní olówó ọ̀fẹ́ ọbẹ̀ lọ́wọ́ lé òun Ọlọ́run, òun ọ̀fẹ́ kó òun tó kù, òun ò wò wọ́n wà tó kọ́ ni.
Allah.
Lérí rédíò tá n bẹ lórí live ní ti ń sọ àrà àfa àtọ̀ra mọ́tò fọmọ kéwú ẹ̀.
Àbí máa ń
Mo sì rá àfa kan lọ rẹ̀, àfa rí òsì láyé mọ́, àfa rí òsì láyé mọ́. Ọwọ́ àwò pé ha ọmọ àfa mi ní irin sèyí, ó sì ra mọ́tò fọmọ àfa rẹ̀ ń bẹ láyé kiri. Bàbá wọn wà sí àgbáyé, èmi wọn lájọ wà nù mọ́tò tá a lọ ọ̀dọ̀ Amusa Oníyèrè. Amusa Oníyèrè ni, ah bàbá, ah ẹ̀rẹ̀ wá kí mi, èmi ló yẹ kí n wá, mo ṣe dárí dárí ni mọ́tò tuntun sì ń bẹ́ ń ta ọ̀fán, mọ́tò bọ́ọ̀sì náà máa ń pè ní ọ̀fán ẹ̀ máa kò sí láyé pọ̀ mọ́ ní Èkó lọ́pọ̀ sí. Ó sì gbé kọ́kọ́rọ́ ẹ̀ fàlàjì àbàtà. Ah, ó ní mo gùn yín láti bẹ̀ tálàjì àbàtà wa mọ́tò wọn báyìí, wọ́n sì wà lọ́lé àwọn alájà àgbà wọn ni mo gùn yín bàbá sẹ́ẹ̀rì. Mo wá dúró kalẹ̀ sáré báyìí, ìwọ ọmọ kí wọ́n dà fún mi àti ẹ̀gbẹ́ mọ́tò yìí délé ká tiẹ̀ fi yọ̀ délé náà ká yọ̀ délé. Láti bẹ̀ wọ́n sì gbélé náà alájà gbà, wọ́n sì lọ gun bàbá. Ọmọ akéwù ní àmọ́ sáré kí mo fẹ́ sọ̀rọ̀ bàbá mi, àfa àkọ́jẹ́ ara mọ́tò fún mi. Báwo bá retí mọ́tò lọ́dọ̀ àbá rẹ̀, ó ní gun ọ̀kadà tẹ́ ẹ lọ o, ó ní gun ọ̀kadà. Àásáré orí bá fẹ́ ni Ọlọ́run àfìràwálé ọlọ́wọ́ mọ́jọ́rọ̀ yín ó dàrú.
Àmín.
Mọ́jọ́ dàrú.
Àmín.
Mọ́jà tọrọ jẹgbẹ̀yìn ayé.
Àmín.
Mọ́jọ́ bàjẹ́ fún wa.
Àmín.
Mọ́jọ́ fẹ́ bàjẹ́ fún wa.
Àmín.
Mọ́jà sàgbákò.
Àmín.
Mọ́jà gbàkò sí wa.
Àmín.
Mọ́jà dààmú.
Àmín.
Mọ́gbé dààmú wa bá wa.
Àmín.
Mọ́jà pàdánù.
Àmín.
Mọ́jà dànù ọ̀pá wa.
Àmín.
Mọ́jà sàgbákan.
Àmín.
Mọ́jà gbàkan ò sí wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ìkẹ́tọ̀ la tó pé o, àforíjìn lọ́pọ̀lọpọ̀. Wọ́n làwọn ẹ̀sẹ̀ ń jọyìn àwọn òrí àfa àjẹmọ́bí.
Ọ̀yà kí Fatiha.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ dákun, ẹ bá parí ẹ.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين.
Àmín.
الرحمن الرحيم.
Àmín Ọlọ́run.
مالك يوم الدين.
Àmín Ọlọ́run.
إياك نعبد وإياك نستعين.
Àmín Ọlọ́run.
اهدنا الصراط المستقيم.
Dákun, ọlọ́mọdé bá yọ padà.
صراط الذين أنعمت عليهم.
Mọ̀jẹ̀ jẹ́ ni wọ́n bá
غير المغضوب عليهم ولا الضالين.
Bàbá pé ìkẹ́ àdọ́là tó pé o.
آمين.
Àforíjì lọ́pọ̀lọpọ̀.
آمين.
Kọ̀lọ́bá múdù Rahimi oníwàsí àgbáyé. 12 èmi náà mú ní iPhone 12 kọ́ra fún àwọn afọwà pé ṣé iPhone 12 gangan tó wí ni bí wàá pé òun náà ní tọ́ ọ̀yà gbélé lọ́wọ́. Ntí ó dùn mọ́yàwó wọn ni o fún. Ẹ wo kìí ṣe kọ́ wa lọ́ọ̀ fẹ́ nìkan tó wọ́n náà mọ bó ti mọ tọ́wọ́ pé o ti gbọ́ wá sí iPhone 20 o lè ní ọ inú ẹbí yín dání lọ iPhone 20. Àfi ṣàpèjúwe ni.
Alimaharu wahuwa wajibun.
Ẹ lẹ́kùnrin bá gbọ́ mi kó ní Allahu Akbar.
Allahu Akbar.
Almaru wal wajib. Ká san sàdá kírẹ́rì ìyàwó wa ọ̀ràn yẹn ní lọ́dọ̀ Ọlọ́run.
Liqawli ta'ala.
Ẹgẹ́ bí wọ́n lóun Ọlọ́run ọba náà ti ń sọ báyìí.
Wa'atu nisa sadaqatihinna.
Àwọn ìyàwó yìí, àwọn obìnrin tẹ fẹ́ fẹ́ ẹ kúkúrá Ọlọ́run, ẹ fún wọn ní sàdáàkì wọn. Ẹ fún wọn sàdáàkì wọn. Ẹ fún wọn sàdáàkì wọn. Má jẹ́ gbèsè sàdáàkì o.
Wa amara nabiyyu aliya.
Wa amara nàbí Ali. Anabi wa pa Sayyidina Ali láṣẹ. Sayyidina Ali òun ló fẹ́ Fatima ọmọ anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam. An yu'ta Fatimata shay'an qabla dukhuli.
Anabi ni ìwọ Sayyidina ẹ wà anabi.
Sallallahu alayhi wa sallam.
Ó ní wọ Sayyidina Ali, ìwọ Ali fún Fatima ìyàwó rẹ̀ fún ní sàdáàkì kó tó wọlé rẹ̀.
Faqala Aliyu linnabi.
Ali wa ń dàdé Muhammad ló ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ma indi shay'un.
Ìwà anabi mo ní gangan.
Faqala an-nabiyyu.
Ali wa dì lóhùn.
Aina dir'uka.
Ibo ló ní gangan ìwọ Ali? Aṣọ ogun rẹ̀ dà? Àyìnbẹ̀dẹ̀ rẹ̀ ń kà aṣọ tó ọmọ wọ̀ tó ọmọ jagun òun dà.
Fa'ata dir'ahu.
Fàkọ́ ha dèrè àwọn. Sẹ́ńdálì bá gbà sọ tó fi jagun ó fi ṣe sàdáàkì fún Fatima.
La ilaha illallah.
Allah.
Wa fil khabari.
Inú làbárì.
Ba'da su'ali al-malaikati wa jawabi Adama.
Ibọ́lá ọ̀pá níbi alábàkalẹ̀ tán tọ́lọ́hún ṣe gbogbo tí ó ṣe tó fi lórí ẹ̀ tán àwọn àyànú tọ́lọ́hún ṣe ó ṣe tán lẹ́yìn gbàtà àwọn màláíkà wá bí ànábì Ádámà léèrè ọ̀rọ̀ tá ànábì Ádámà náà dá wọn lóhùn.
Arada an yamudda yadahu ilayha.
Ìyàwó nílẹ̀ ìyàwó wa Hawa wù ní ànábì Ádámà dáhùn fún tó yẹ kó dáhùn tán ọ̀nàwọ́ yóò fọwọ́ kan ìyàwó.
Faqala.
Pé sẹ́mọ̀káwọ̀ ọkùnrin ayé ají gan ẹlòmíì bá bóbìnrin sọ̀rọ̀ báyìí ó ti fojú bọ́ sọ lára obìnrin ọ̀hún tán pé ẹ tọba bọ́ àyà yìí lẹ̀ fún gbogbo ẹ̀ ní tí ń wú bí tí ń obìnrin pé èyí ṣe ẹ̀sùn tẹ́sùn èyí sì wá ń wú mi láti rí kan lẹ́lẹ̀ ní pé ìfẹ́ náà nípa mi ìfẹ́ kọ́ ń wo àyà ń wo gbogbo ẹ̀ pé èyí ló kòtò yìí gbogbo tí ń wò lù. Sẹ́ẹ̀rì kọ́kùnrin aburú gan ọ̀rọ̀ ló lóun sọ o Ọlọ́run síjọ́ tí bá ti rí ẹ báyìí obìnrin pé ah ah ah, ẹ mọ̀ tẹ fara mi ẹ sọ tẹ́ bá bọ̀ èmi máa ń tẹ̀ mí ẹ ń jẹun nínú mi ò tẹ́ Ọlọ́run. Mo fẹ́ kó mọ̀ pé mo kú ẹ̀jẹ̀ gan ẹ wo ìyá yín bẹ́lẹ̀ tó yẹ kó fọwọ́ kàn o. Mo fẹ́ kó mọ̀ pé mo kú ẹ̀jẹ̀ ọmọ pé ah ah, a ní ẹ fara ẹ dúró yín lọ́jọ́ yín kó wájú yín o ẹ wo gan.
أراد
Ànábì Adama àràdà.
أن يمد يده إليها.
Ànábì Adama wá wo ọbẹ̀ náwó sí ìyá wa wá ọbẹ̀ fọwọ́ kàn.
فقالت الملائكة.
Àwọn màláíkà wá dáhùn.
لا تأخذها يا آدم.
Ìwọ Ádámà ò gbọ́dọ̀ gba múlápá.
حتى تؤدي.
Ìwọ Ádámà ò gbọ́dọ̀ fọwọ́ kàn lọ́rùn.
لا تأخذها.
Ìwọ Ádámà ò gbọ́dọ̀ mọ́wọ́ lọ bẹ̀ wọ́n.
لا تأخذها.
Ẹ̀kẹ́ rẹ̀ ò gbọ́dọ̀ fọwọ́ kàn.
لا تأخذها.
Kọ́dà náà ọ̀dẹ̀ yìí ò gbọ́dọ̀. Wọ́n ní ká máa súnmọ́ obìnrin.
بلا تنكيل من قبل أبويها.
Láì ṣe bá a fẹ́ láti ìdílé àwọn tó bí àfẹ́ wọn bẹ́ẹ̀ mọ́ láyé lónìí.
تكلفا وتجبرا.
À ń fẹ́ wọn ní ìlàbọ̀ lọ́rùn ní túláàsì, à sì ń fẹ́ wọn tipátipá yẹ nígbà tí ó bá fi bímọ bíi mẹ́fà àwọn alájẹ ọjọ́ da. Gbogbo mẹ́fẹ̀ẹ̀fà tó bí ni ọmọ jákujáku ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Ọmọ sí ẹ wá wọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ayé lónìí, irú ìyàwó tí ń bẹnu lé wọn níbi pati wọn lọ, níbi ìyàwó wọn lọ, níbẹ̀ náà wọ́n ti fẹ́ láì sí pé wọ́n so igi bàbá yọ̀dá ìyá yọ̀dá náà.
وقد حرم الله بين الرجال والنساء.
Ọlọ́run ti ṣe léèwọ̀ láàrin ọkùnrin àti obìnrin.
حيث قال.
Ibi tọ́lọ́wọ́ ọba dé wí báyìí.
فانكحوهن بإذن أهلهن.
Ẹ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀dá àwọn tó bí wọn, fankihuhunna, ẹ fẹ́ wọn bí izni pẹ̀lú ìyọ̀dá ahlihinna, àwọn tó bí wọn.
فالنكاح بغير إذن أهلهن.
Kí ló dé?
فالنكاح بغير إذن أهلهن.
Bá a bẹ lójú agbógbó mi náà bí ti paná kí ló dé?
فالنكاح بغير إذن أهلهن.
Àní ẹ fẹ́ wọn pẹ̀lú ìyọ̀dá àwọn tó bí wọn.
فهذا النكاح.
Ọmọ tó lóyún ní kílọ̀bù oyún rẹ̀ kọ́ ló ní Ọlọ́run lè fojú rí wo tọ́ba bí. Ọmọ tó lóyún láti pati wọn lọ pati ọ̀wá lè dá wálé mọ́ ó sùn dùn àwọn tó ń jà àwọn ọkùnrin tó ń ṣe bẹ́ẹ̀ dìde làwọn bá rún mọ́lẹ̀ kílẹ̀ tó ma ọwọ́ alóyún bẹ́ẹ̀ Ọlọ́run ò lè fojú rí wọn tó bí ọmọ jákujàku lóbi lọ́dọ̀ Ọlọ́run ọmọ sìnà lóbi.
فالنكاح بغير إذن أهلهن.
Ìfẹ́yàwó ìgbéyàwó sílé láì sí ìyọ̀dá àwọn tó bí ọmọ ń bẹ̀.
فهذا نكاح باطل.
Irú ìyàwó bẹ́ẹ̀ bá pẹ̀lú ìyàwó jákujàku ni ọmọ náà wọ̀nà wọn ló bí.
فإذا كان فيه الولد.
Bí wọ́n bá bára wọn ṣeré bábá dòyún. Lọ́mọ tí wọ́n fẹ́ bá wọ́n ti fẹ́ rédèrèdè wọn bá bára wọn ṣeré bábá dòyún.
يكون ولد الزنا عند الله.
Lọ́dọ̀ Ọlọ́run ọmọ rẹ kọ́ ọmọ sì náà ni.
لأن لنا في النكاح أركان أربعة.
Torí pé ìfẹ́yàwó sílé erigun mẹ́rin ni.
أولها.
Àkọ́kọ́ kíyàwó tó lè di tiẹ̀.
الولي.
Bàbá tó bí ọmọ.
هو أبو زوجتي.
Òun bàbá ìyàwó rẹ̀ ìjọ fọwọ́ sí jẹ́ tọrọ.
وأمها.
Ìwọ ń tiẹ̀ ìwé àwọn ọlọ́kadà lọ́ọ́ máa já bẹ́ẹ̀ náà lè ti bára yín sábàdà gbé sí ti wá. Àwọn tí máa jáde sí àwọn ọlọ́kadà wọn tẹ́gbọ́n àwọn ọlọ́kadà òun àti ọlọ́kadà wọn yàtọ̀ síra wọn. Bẹ́ẹ̀ bá pàdé ọlọ́kadà lásùn bá bíyàn bá múra yóò fẹ́ họ. Ngbè yẹn kò sí tọ́kì dúdú sọ́wọ́ ọwọ́ wọ funfun sẹ́sẹ̀ ọwọ́ àtúntò kẹ́lẹ́ kan ọwọ́ báyìí yóò ṣe kanu ọwọ́ lọ́ọ́ dé fìlà kan bí àwọn tí ń jó orin lókè sánmọ̀ bí àwọn tí ń ṣe kíní bíríìjì ń wá ń bọ̀ ọ̀ràn yìí jẹ́ gbé ọ̀bá múra wọn fi ṣe pèrè kọ́ yìí.
أولها الولي.
Ń bọ̀ wá kásùbà ń bọ̀ wá kásùbà mọ́sálásí wọn kó tó máa ṣiṣẹ́ lọ kó ti dírẹ́sì wá nù àmọ́ lọlé àná rẹ̀ ọwọ́ àwòsàn tó dáa.
Ẹwẹ́ hàn lẹ́yìn yàn.
Allah.
Ọwọ́ sọ dédé rèdè báwọn lé ọlọ́ọ̀gọ́ kadà ọwọ́ àfi kírun. Àmọ́ gbà wọ́n ní tọ̀ àwọn ilé ìyàwó rẹ̀ wọ́n á fẹjọ́ rẹ̀ sùn, wọ́n sì lè yọjú sáwọn. Ọwọ́ àwọ̀ sọ̀rí. Tọ́lọ́hún lọ́wọ́ ayẹ kó ọwọ́ sọ̀rí fún yàrá màá nà rẹ̀. Náà.
الولي هو أبو الزوجة وأمها.
Òun náà ni ìyá rẹ̀, ìyá náà gbọ́dọ̀ lọ́wọ́ sí.
أو الوصي.
Àbá sọ́ọ́lẹ̀ tí bàbá sọ́ọ́lẹ̀ kó tó kú. Pé lágbájá bọ́bá rẹ̀ ni ó wù ú, bọ́bá ti mú wọlé tẹ́ wá bí yín, bọ́bá ti bí pé só bọ́bá tó wù ú ẹ̀fí fún wàsíyù àsọ́ọ́lẹ̀ nù.
أو الأقرب.
Àbáwọn ẹbí wọn, àwọn tí wọ́n bí wọn bí ra wọn, kò sí bàbá aláyé mọ́, kò sí ìyá aláyé mọ́. Wọn á pé ẹ lọ́dọ̀ mọ́gájì àwọn alájà lókèrè lè tọ̀. Wọ́n tọrọ alájà wa, insha Allah bàbá sì jẹ́ ẹ máa gbọ́, èmi náà mo lẹ́gbọ̀n bàbá wọn irú bẹ́ẹ̀ tó bá fọwọ́ sí ẹ̀fẹ́.
أو ذي رأي من أهلها.
Àbáwọn ará inú ilé tí wọ́n kàn wọ́n gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ bá ti sáyẹ̀nsì, èmi Ọlọ́run náà sáyẹ̀nsì.
أو السلطان.
Àbí ẹni tó ṣe pé òun ló tún ní kápá lérí wọn, ó sì jọ lọ́lá. Bẹ́ẹ̀ bá bí a sọ̀rọ̀tọ́rọ̀ tí wọ́n wí mágàjì ilé, baálẹ̀, aláǹgbá, balógun, ẹ lọ́dọ̀ balógun, balógun ní insha Allah ẹ padà wá. Balógun náà hàn yàn lọ bí ilé wọn. Wọn kò bàbá n tẹ́ ẹ bá ti ṣe náà láti ó ṣàjọ ọmọ rí bọ́ bá ti kúra wọn, bọ́ bá fẹ́ kó ọmọ bẹ́ẹ̀, èmi Ọlọ́run lọ́wọ́ sí.
لقول النبي لا نكاح إلا بولي.
Gẹ́gẹ́ bí gbólóhùn àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ah, ìyá rẹ̀ tí ò wí bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní.
لا نكاح إلا بولي.
Kò sí ìyàwó. Àfi kó sì pé bàbá lọ́wọ́ nù ẹ̀, ìyá lọ́wọ́ nù ẹ̀.
فالنكاح بدون ولي.
Ìyàwó tẹ́ bá ṣe tí bàbá rẹ̀ ọ̀ sáyẹ̀nsì.
فهذا نكاح باطل.
Irú ìyàwó bẹ́ẹ̀, ìyàwó rádaràda ni, ọmọ aráwùn rẹ̀ ń lẹ́fọ̀nù rẹ̀ bí sáyé.
الثاني من الأركان.
Ẹlẹ́ẹ̀kejì inú orígun tíyàwó ní kó tó rí ìyàwó yìí.
الشاهدين.
Àwọn ẹlẹ́rìí méjì.
من بيت الزوج وزوجته.
Ẹlẹ́rìí méjì inú ilé ọkọ, inú ilé ìyàwó, a gbọ́dọ̀ rí wọn.
لقوله تعالى.
Ẹgbẹ́ gbólóhùn Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga.
وأشهدوا ذوي عدل منكم.
Ẹgbẹ́ ká ẹ wọ́n gba gbọ́dọ̀ rí ẹlẹ́rìí. Àwọn ẹlẹ́rìí dá wá wí àlà àdìlì tí wọ́n jó ń déédéé, wọ́n jó ń dọ́gbadọ́gba, kìí sọ kùrọ̀, kìí ṣe ká lọ rẹ́ ń tiẹ̀, kìí sọ lọ́tí, kìí ṣe ẹni ó ti mú Colorado àbí kí náà mú Colorado, kìí ṣe ẹni ó mú Colorado ó ṣe ń jẹ, kìí ṣe àwọn agbọ́dọ̀ rí wọn. Bá a bá ti rí wọn tí wọ́n jẹ́rìí, alihamudulilayi, yahoo di tiẹ̀.
فالنكاح بدون شاهدين.
Ìyàwó tẹ́ bá fẹ́ ta ara wọn ẹlẹ́rìí wọ̀nyí.
فهذا نكاح باطل.
Irú ìyàwó bẹ́ẹ̀, ìyàwó dáradára ni, ọmọ jákujáku ó sì.
الثالث من الأركان.
Erigun kẹta kátó lè fẹ́ ìyàwó tó di tiwa kọ́lọ́hún tó gbà pé ìyàwó wa ni.
صيغة العقد.
Tọ́ bá ti ta kókó ẹ̀ lánàá.
هو قول الزوج.
Òun náà ní gbólóhùn ọkọ.
أو وكلي في العقد.
Àbí kò sì ṣe pé ńgbà tẹ́ fẹ́ ta kókó ẹ̀ yìí, ọkọ yìí náà sọ̀rọ̀. Ò ní dákẹ́ ta ń di o. So wù ọ́, á ó wù mí. Tá à ń retí nù. Wọ́n bí ìyàwó náà. Ó wù ọ́ sékè torí pé ń ṣe wá sí kìdí fi ní ọ̀fẹ́. Tí wọ́n ju ìyá rẹ̀ pé ọmọ mi ni èmi la jáná sí àwọn alájí àgbà. Kìí ṣe yìí. Wọ́n gbọ́dọ̀ wọ́n láti inú ọkàn. Wọ́n béèrè bẹ́ẹ̀. Kìí ṣe ẹ máa mú lọ. Èmi mọ̀ sọ bẹ́ẹ̀. Ó wù kó wù. Ìyàwó kíyàwó rẹ̀ ṣe o.
فالنكاح بدون العقد.
Ìyàwó tẹ bá ṣe ẹ̀bí ọkọ ẹ̀bí ìyàwó ẹ̀dá ń ra ọmọ ra wọn lọ́wọ́.
فهذا نكاح باطل.
Ìyàwó rádaràda lẹ́sẹ̀.
الرابع من الأركان.
Arọ́bẹ̀ minal arkan, ẹlẹ́ẹ̀kẹrin erigun ẹlẹ́ẹ̀kẹrin tó gbọdọ̀ pé kò tó fẹ́ yàwó rẹ̀. Bẹ́ẹ̀ mi ti fẹ́ tìmí ní sọ fún yín gbangba mọ́ wáyé. Ọ̀fẹ́ ẹ̀mí rí ọ̀balẹ̀ gbé tọ́ ọmọ tí ń bí sọmọ sí náà, alhamdulilayi. Àmọ́ ẹ wá lọ bí gbàtí wọn kó ogun sẹ̀mú kalẹ̀, ẹ jẹ́ tán, ẹ mú kínní ẹ̀rọ ògùn kínní ògùn kọ́ ẹ dànù kóòkì, ẹ wá ń gbóṣù àgbẹ̀ ẹ jẹ́ àjẹrànjú, ẹ tún dì lọlé bẹ́ẹ̀ lẹ́ ti rárá yín mú ọkọ̀ tẹ́ gbé lọ lọ́ba lóyún. Èwo ló sì kàn wá fà sọlá tí mo ń ṣe Ọlọ́run. Wọ́n ní ìyàwó yìí àgbákò lọ́fẹ́ mu, àbá ń gbówó lọ ní àlọ́ pinnu ó kú wa àtọ́ lọ́wọ́ ẹ máa yàn kan yín, kò sí tọ́ka wá ń bẹ̀. Ẹ̀yin lẹ pè wá bí abáṣà àdúrà pẹ̀lú ẹ ti tán ẹ fẹ́ fẹ́ ra yín. Ẹ fẹ́ yàwó bọ́lá ti di afẹ́ tọ́pìkì wà lálẹ́ yìí, ìní ìyàwó, ìníyàwó, yìgì sísù nínú ìyàwó. Ẹ̀yin tẹ́ bá ti nírú ẹ̀ lé ẹ tètè dàrú. Ọ̀rọ̀ Ọlọ́run rèé o, ọ̀rọ̀ Ọlọ́run rèé o. Ọ̀kadà ẹyọ kan náà ló ní ọlọ́ọ̀kì gbogbo ọlọ́mọ mọ́lẹ̀ òfun tó bèbí mẹ́rin lóyún lórí ọ̀kadà ẹyọ kan ìsọlmẹ́ǹtì. Àwọn gbèsè kí lọkùnrin ẹ̀hún sí ọ̀kadà rí òun sí àmọ́nù wa. Kò sí tọkọ lọ́n pẹ̀lú sí àmọ́nù mọ́tò, kò sí tọkọ lọ́n pẹ̀lú sí àmọ́nù àwọn ọkọ̀ tí ń dẹ́kun, kò sí tọkọ lọ́n pẹ̀lú sí àmọ́nù lọ serious bus, kò sí tọkọ lọ́n pẹ̀lú sí àmọ́nù airport. Ọ̀tẹ̀ láti ọlọ́run ni ẹ̀ mọ́rúwá ló ní kọ́lọ́ òní tó mẹ́rin wà ní kíni kí lọ́kọ́ lọ́n pẹ̀lú mọ́rúwá tí ń dá yẹn nù mí sùn tí wọ́n yọ bọ́mbà bọ́mbà tá ń sé pèlè wọn. Ẹ̀ tó bọ́lọ̀ ti ní àtò ni.
الرابع من الأركان المهر.
Ẹlẹ́kẹ̀rin nínú erigun tá a gbọ́dọ̀ ní àbáwọ̀ ẹlẹ́gẹ́ tá a gbọ́dọ̀ rí báyìí kíyàwó tó di tiwa, òun ni maharu, sadaki.
هو صداقها ما تعطى المرأة لحلية الاستماع بها.
Ntọ́kọ ó sì fúnyàwó ọgbọ́dọ̀ jẹ́ ntí ó wù ìyàwó, kì í ṣe kọ́ kàn gbé tó wọ̀ mọ́. Kọ́dà wọ́n tún bí ìyàwó mi gbèsè ọ̀farama tó fọ́ yóò kí mọ̀ gbà á. Èmi náà mo ní Kùránì ní kọ́ra fún mi, èmi náà mo ní kóké, èmi náà mo ní kọ́ra ìbòrí fún mi tí kò fi san sàdáàkì ẹ̀ bọ́ bá san sàdáàkì. Orí wa ìjẹ́ san sàdáàkì, ìjẹ́ tọrọ ìyàwó kájí ẹ̀ tó wá gbé sàdáàkì. Ọmọ di bíi márùn-ún ẹ̀ sì tọrọ ọmọ. Ọmọ di bíi méje ẹ̀ sì tọrọ ọmọ. Gbogbo méjèèjì tẹ bí ọmọ sìnà ni.
لا تأخذها.
Kí ló sì kà wá fa? Wọn á ló kọ ọmọ náà sàmẹ́yìnà ha ọ̀há bẹ́ẹ̀ lọ́mọ òun gán ha lọ́dọ̀ Ọlọ́run.
لا تأخذها.
Alọ́ gbọ́dọ̀ fọwọ́ kàn.
حتى تؤدي ما.
Hatta tuaddi mahraha, títí tí ó fi san sàdáàkì ẹ̀.
فقال آدم.
Ànábì Adamu wa dáhùn.
وما مهرها؟
Ìwọ Ọlọ́run, kí wàá ní sàdáàkì dín fún?
فقالت الملائكة.
Ànábì Adamu ní ìwọ Ọlọ́run, kí ni sàdáàkì dín fún? Àwọn màláíkà wa dáhùn.
صل على محمد ثلاث مرات.
Ẹ sì pé sallallahu
Sallallahu alayhi wa sallam.
Àbáyàyà àníkẹ́lẹ́mi ò yin Ọlọ́run ó ní la sọ wá ní kẹlẹ́mi ò kánná sí sìgá báyìí, ó sì rọ̀ Ọlọ́run tó wá pé subhanallah.
في الناس قوم سخاف لا عقول لهم استبدلوا عوضا تسبي دخانا.
في فمه والنار داخلها تتور الجوف دخانا ونيرانا. لو كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا.
Wọ́n fi nẹ́ẹ̀sì kan mú àbí.
في الناس قوم تخاف لا عقول له.
Fi nẹ́ẹ̀sì kan mú sàkáàfù. Àwọn kan bẹ̀rù àwọn èèyàn bá ti jókòó yìí sàkáàfù àgbò ni wọ́n.
لا عقول له.
Láwùn kúrò làwọn kọ́dà wọn ò ní làákàyè.
استبدلوا حوضا تسبي دخانا.
Ẹ̀yin náà gbọ́dọ̀ káná sìgánù.
استبدلوا حوضا تسبي دخانا.
Kọ́kẹ́rẹ́ ti sìgá ó sì péjú kó sọ pé subhanallah ẹgbẹ́.
سبحان الله
والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bẹ́ẹ̀ ti wí ni jẹ́mọ ilá dájẹ́ ni.
الله.
لو كان ذلك ذكر الله ما قربت إليهم النار إجلالا لمولانا. لو كان ذلك
Ọwọ́ àgbẹ̀ lọ́wọ́.
لو كان ذلك ذكر الله ما قربت
La ilaha illallah.
إليهم النار إجلالا لمولانا.
Ajẹ́tùmọ̀ bí ajẹ́tùmọ̀ bí.
آنكم الله.
فقالت الملائكة.
Àwọn mọ̀lẹ́kà wá dà nẹ́bí àdámọ̀ lóhùn.
صل على محمد ثلاث مرات.
Ibi àti lọ́dún tá a fi àsọ̀rọ̀ sìgá.
كرمك الله.
Bẹ́ẹ̀ mi bá gbé ikú kalẹ̀ tán báyìí. Nígbà tá à ń gbàwé pọ̀ látàárọ̀. Tí kálukú ó sùn ń bọ̀ bí ọwọ́ aago 5 6. Táwọn sọ pé ó kù sọ́jú mẹ́ta láti gbé magaribi ẹ ìsàlọ̀ làwọn lè yín wọn ò múná wá kọjá aró mi. Ìsìn lọ wú ikú kalẹ̀ wọ́n ló kù sẹ́jú mẹ́ta.
الله.
Ó ní dọ́gbù ni because látàárọ̀ mi tí mu ọwọ́ awo ikú gbà. Ọkọ̀ mú mi náà.
يقول حرام طبقة فمحبها حقيق بها يبلى الأسود ميتة.
Àmọ́ yìí tó fẹ́ tó fẹ́. Tọ́.
حقيق بأن يبلى الأسود ميتة.
Ọwọ́ awo ìkalẹ̀ kan. Mọ́tẹ́. Allah. La ilaha illa.
يقول حرام طبقة فمحبها.
Dákẹ́.
آنكم الله.
Dákẹ́.
صل على محمد.
Ẹ mọ́ tó jẹ́ pé ó dákẹ́ ni. Ara wọn rìn bíbí tí kéwù ni.
صل على محمد.
صلى الله عليه وسلم.
Ẹ ó yẹ kẹ́kẹ́ sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Àwọn màláíkà ní ìyàwó lè tí ì di tiẹ̀. Kíyàwó tó lè di tiẹ̀ salli ala Muhammad.
صلى الله عليه وسلم.
Sàṣàlá fànàbí. Bẹ́ẹ̀ mélòó?
ثلاث مرات.
ثلاثة مرات. صل على محمد ثلاث مرات. Sàṣàlá mẹ́ta fànàbí Muhammad.
الله عليه وسلم.
فالنكاح بغير هذه الأشياء.
Àwọn nǹkan bẹ̀rẹ̀ rí wọ̀nyí tá a pè lérí ká tó lè fẹ́bìnrin sílé ká tó máa gèrí ẹ̀ kó tó máa bímọ fún wa. Àwọn bẹ́ẹ̀ bá fẹ́yàwó láìsí erigun mẹ́rẹ̀ẹ̀rin yìí bẹ̀.
فهذا نكاح باطل.
Gbogbo ẹni wọ́n fẹ́ fìyàwó bẹ́ẹ̀ báàtìl Jakujaku rágbára yàwó lẹ fẹ́ sílé, ọmọ tẹ́ ẹ sì bí kì í sàwọn ọmọ lọ́dọ̀ ọlọ́run, ọmọ sìnà, ọmọ atẹ́gùn náà ni wọn. Ẹ̀yin ọlọ́mọge wa, ọ̀dọ̀wọ́ yín o, ẹ ta kú ní pé ẹ tọrọ mi ọ̀rọ̀ ara ní wúlújú ọ̀nà, ẹ tọrọ mi, ẹ má bà tèmi jẹ́, ẹ tọrọ mi lọ́dọ̀ bàbá, ẹ tọrọ mi lọ́dọ̀ ìyá, ẹ bá fọwọ́ sí ẹ wù mí lóòótọ́, èmi náà mọ̀ pé civil defence ni ẹ wù mí lóòótọ́, ọmọ mọ̀ pé kọ́sọ́ọ̀mù ní gbogbo rẹ̀ sì lọ́ba jágbà lọ́wọ́ wọn lójú ọ̀nà lọ́nà bọ́n ní àmọ́ kó wálé fún ọ. Mo sì mọ̀ pé mo kọ́lọ́kadà ní kọ́lá àwọn ẹlẹ́ni tó máa ọgbà kádàrá kọ́lọ́kadà lọ́lọ́run lọ́lọ́run ní fẹ́ àmẹ́ lọ tọrọ èyí tọ́lọ́ bá ní owó lẹ́sẹ̀ gbọ́ bá sáré ìsákùsà tó lọ mú Colorado gbẹ̀yẹ jí ní àsùnbà lédè pé yọ̀gọ̀ kadà ó ní a ọmọ òun gbọ́dọ̀ ha ìtútù yìí mú lásùbà kí ẹ̀ máa lọ rọ kíní gbóná síkùn ń wá ń lọ ń wo bọ́ǹbù ní ojú ọ̀nà kìnìún tá fi dá ojú ọ̀nà ń pé òun ò rò pé bọ́ǹbù lílé ìyá àti ìyá tó gbé.
فكل ولد زنا هم أبناء الأعراف.
Àwọn ọmọ sinna tẹ̀ wá ń bí ni àwọn ọmọ sinna ni àlọ́ máa ẹ̀ tó yìgì ìyá ẹ̀ tún wá pamakalẹ̀ ọ̀fẹ́ tó fi mẹ́rin. Wọ́n tó níyàwó bíi mẹ́ta ńlé tó tún wá lọ́wọ́ yòó ń kókó rágìdì rágìdì ìyá kókó tó tún wá fẹ́ yìí náà sílé. Ẹ wá kó ọmọ bíi 16 papọ̀ níjọ́ kan, àmọ́ wá ń jẹran tún náà. Ah! Ah.
Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.